You are welcome. In today's class, let's check the use of "that" as ìyẹn or yẹn in Yoruba language. Ẹ káàbọ̀, ẹ jẹ́ ká wo lílo "that" ní èdè Yorùbá gẹ́gẹ́ bí ìyẹn tàbí yẹn nínú èdè Yorùbá. Sentence number one. Ìyẹn ni mo fẹ́. Ìyẹn ni mo fẹ́. Meaning, that is what I want. Ìyẹn ni mo fẹ́. That is what I want. Sentence number two. Fún mi níyẹn. Fún mi níyẹn. Meaning, give me that or give me that one. Fún mi níyẹn. Sentence number three. Ta nìyẹn? Ta nìyẹn? Meaning, who is that? Who is that? Ta nìyẹn? Sentence number four. Kí nìyẹn? Kí nìyẹn? Meaning, what is that? Sentence number five. Èwo ni o fẹ́ nínú ìyẹn? Èwo ni o fẹ́ nínú ìyẹn? Meaning, which one or which of that do you want? Which of that one do you want? In Yoruba, we will say, èwo ni o fẹ́ nínú ìyẹn? Sentence number six. Ìyẹn ni mò ń sọ. Ìyẹn ni mò ń sọ. Meaning, that is what I am saying. That is what I am saying. In Yoruba, it is going to be ìyẹn ni mò ń sọ. Ìyẹn ni mò ń sọ. Sentence number seven. Wo ìyẹn dáadáa. Wo ìyẹn dáadáa. Meaning, look at that one very well. Look at that very well. In Yoruba, we are going to say wo ìyẹn dáadáa. Wo ìyẹn dáadáa. Sentence number eight. Ọmọ yẹn fẹ́ràn eré. Ọmọ yẹn fẹ́ràn eré. Meaning, that child loves playing. Ọmọ yẹn fẹ́ràn eré. So this is how to use that as.